Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ìyá ọkọ, pàápàá àwa obìnrin tàbí ọkùnrin, kí ló dé tí ẹ kì í fẹ́ máa tú èékánná lẹ́yìn àwọn ọmọ yín ọkùnrin, pàápàá lẹ́yìn tí wọ́n bá ti fẹ́ yàwó? Àwọn ọmọ yín ọkùnrin, ọmọ yín ni wọ́n jẹ́, wọn kì í ṣe ọkọ yín. Nítorí ẹ̀ ló ṣe dá gbogbo ẹ̀yin òbí tẹ́ bí ọkùnrin, tí àwọn ọmọ yín ọkùnrin bá ti ń pé bí 19, ẹ ti máa tú èékánná lẹ́yìn ọrùn wọn díẹ̀díẹ̀. Ẹ ti máa detach ara yín from them. Ẹ jẹ́ kí wọ́n máa, ẹ jẹ́ kí wọ́n, ẹ fún wọn ní freedom, ẹ jẹ́ kí wọ́n máa free. Ọ̀pọ̀lọpọ̀ yín, tọmọ yín ò bá tí ì dàgbà dàgbà, ọmọ yín ti ń gbẹnu lé 18 báyìí, òun ló máa di driver yín. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe, ọmọ yín ló máa lọ bá yín gbaṣọ wá nílé dry cleaner. Ọmọ yín ọkùnrin, ọmọ yín ló máa drive yín. In fact, ọmọ yín ọkùnrin míì á máa ṣiṣẹ́. Ẹ fi time ti yín àti nǹkan tẹ́yin fẹ́ ṣe, ṣẹ̀dún yẹn, ẹ fi sínú iṣẹ́ tiẹ̀. Á wá máa wò ó pé mo fẹ́ lọ gbé mọ́mì jáde, á máa fi ṣe time ibi iṣẹ́ ẹ̀. Ẹ ní ronú pé ọmọ yìí ó máa kúrò ní abẹ́ yín níjọ́ kanjọ́ kan. Ìkíní yẹn ló máa wá mọ́ yín lára débi pé nígbà tí àwọn ọmọ yín ọkùnrin bá marry tán, ẹ wá máa bá àwọn ìyàwó ọmọ yín, ẹ máa bá wọn ṣe orogún. Ẹ máa expect pé freedom tẹ́ ẹ ní nígbà tí àwọn ọmọ yẹn wà ní sàkání yín, báwọn ọmọ yẹn ṣe ń gbọ́ ti yín, tẹsọ wọn di driver, tẹsọ wọn di cleaner, àwọn ló máa bá yín gbàṣọ lọ sọ́dọ̀ dry cleaner, àwọn ló máa lọ bá yín sanwó ilé, àwọn ló máa bá yín ṣe gbádá ṣe gbòdò, àwọn ni electrician nínú ilé, àwọn ni carpenter nínú ilé. Ẹ ní mọ̀ wípé àwọn ọmọ yìí máa kúrò, wọ́n máa lọ jẹ́ ọkọ fún ẹnìkan, wọn ò kì í ṣe ọkọ yín. Ìmí àmà ní ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, á wá mọ́ yín lára débi wípé nígbà tí àwọn ọmọ yín yẹn bá marry, ẹ ní fìyàwó wọn lọ́kàn balẹ̀. Kí ló dé tẹ̀ kí n tú èékánná kúrò lẹ́yìn ọrùn àwọn ọmọ yín ọkùnrin nígbà tí wọ́n bá ti fẹ́ yàwó tiwọn? Kí ló dé tẹ́ fìfẹ́ máa ẹ sì máa ń fẹ́ wà in control life àwọn ọmọ yín ọkùnrin even after marriage? Àti kékeré la ti ń pẹ̀kọ̀ òrókò, tí ó bá dàgbà, ẹbọ ló máa dà. Àtìgbà tí àwọn ọmọ yẹn bá ti wà nínú ilé yín, tó bá ti ń pé 19, ẹ fún wọn lómìnira, ẹ tú èékánná kúrò lẹ́yìn ọrùn wọn. Ọmọbìnrin kan tó bá ti ń pé 18, ìwọ̀nba ni ẹ ló gbúdọ̀ mọ̀. Ká tó má wá sọ pé ọmọkùnrin, tí ọmọkùnrin bá ti ń pé 19, ìwọ̀nba ni kẹ́ jẹ́ kí lemọ́lemọ́ yín kó mọ. Ẹ tú èékánná kúrò lẹ́yìn ọrùn wọn. Ẹ jẹ́ kí wọ́n ra, ẹ fún wọn lẹ̀, ẹ jẹ́ kí wọ́n ní freedom. Èyí tí ò bá mọ̀ drive nínú yín, ẹ lọ kọ́ driving àbí kẹ́ gba driver. Ẹ má sọ àwọn ọmọ yẹn di driver débi pé wọn ò ní ní time ara wọn. Màá pè yín padà, màá pè yín padà, mò ń record lọ́wọ́, màá pè yín padà. Ẹ má gba time wọn, ẹ má jẹ́ kó di pé wọn ò ní ní time ara wọn. Ẹ tú èékánná kúrò lẹ́yìn ọrùn wọn. Ẹ tú èékánná kúrò lẹ́yìn ọrùn wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ní nǹkan tẹ́ ẹ ń ṣe nígbà tí wọ́n wà ní sàkání yín, ẹ kì í mọ̀ pé àwọn ọmọ yín ti dàgbà. Ìmí tí ẹ fẹ́ lè máa lọ yọjú wo ọmọ ẹ̀ nínú bedroom tó bá ń wẹ̀ pé ṣé okó ẹ̀ tóbi, ẹ èmi ni mo dákó fún ẹ, ṣẹ́pọ̀n ẹ̀ tóbi, ṣé kinní kan, kí ni èwo ni ti yín tí ń bá rí mi ò kí ń sọ. Gbogbo ẹ̀yin ìyá ọkọ tẹ́ ẹ má sì ń fi wípé ọmọ ọkùnrin yín sì wà lábẹ́ yín, tẹ́ sì máa ń fi pé right tẹ́ ẹ ní lórí ọmọ yín ọkùnrin lẹ sì máa ní lórí ẹ̀ nígbà tó bá má rí kó ẹ jẹ́ ya lọ jòkó jẹ́ kẹ́ lọ máa change kíní yín nísìnyí. Ẹ lọ máa change ẹ̀. Òun ló máa bá yín débi pé tí àwọn ọmọ yín ọkùnrin bá ti marry báyìí, ẹ máa wá sọra yín di orogún fún ìyàwó ọmọ yín. Ẹ fẹ́ kí ọmọ yẹn sì máa ní time fún yín bó ṣe ní time fún yín nígbà tó wà nínú ilé yín. Ẹ ní fẹ́ kó ní time fún ìyàwó ẹ̀. Tẹ́ bá wá rí wípé kò ní time, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbógun tìyàwó. Ìmí inú yín gan ti bá yàwó, ó ti bá ọmọ ẹ̀ ọkùnrin, ó ti bá lé ìyàwó ẹ̀ lọ ní àìmọye ìgbà. Gbogbo obìnrin tó bá mú wálé ni ò kí ń da. Kò tiẹ̀ fẹ́ kọ́mọ ẹ ọkùnrin gan kó níyàwó kankan nínú ilé, kó ṣáà ti máa gbọ́ tiẹ̀ ni. Gbogbo obìnrin tó bá mú wálé báyìí ni ò kí ń da lójú ẹ̀. Á wá di wípé ọmọ wa máa mú ìyàwó sá fún yín. Ìgbà tọ́mọ bá ti wá get ìwà tẹ́ ń wù, tó bá wá níyàwó kan, á wá fún yín sí arm's length. Ẹ wá máa bínú pé kò jẹ́ kẹ́ wá sílé. Nígbà tẹ́ joyè ẹ̀ẹ̀kan pa, tẹ́ joyè lénìní, tẹ́ joyè Mario, ìmí tó bá ti lose ọkọ ẹ̀, tí ọkọ ẹ̀ ti kú, á wá fẹ́ fi ọmọ ọkùnrin ṣe ọkọ.
Àwa fẹ́ sọ pé ẹni tó bá máa fẹ́ ọmọ ọkùnrin, ó máa fẹ́ òun mọ́. Mi ní kó má fẹ́ mọ nípa títọ́jú, kó ensure kó ń tọ́jú ọmọ ẹ ọkùnrin bẹ́ẹ̀. Ò ní fẹ́ di liability sọmọ ọkùnrin lọ́rùn. O ò ní fẹ́ ju àmà gba time ọmọ ọkùnrin ẹ wípé kó máa spend more time lọ́dọ̀ wọ ìyá ju family ẹ lọ, ju ìyàwó tó fẹ́ lọ, ju àwọn ọmọ ẹ lọ. O ò ní máa bá ìyàwó ọmọ ẹ jowú. O àwọn iṣẹ́ kan wà gan gẹ́gẹ́ bí ìyá tó o gbúdọ̀ máa rán ọmọ ẹ ọkùnrin mọ́ lẹ́yìn tó bá ti níyàwó. O ò ní kò gbìdì pé kó wá gbé ẹ as driver. O ò ní kò gbìdì pé lábẹ́ ìyàwó ẹ pé kó wá lọ ra building materials fún ẹ. Àwọn respect kan wà tó ń láti fún. Bí mo ṣe wà yìí, màmá mi ò kí ń pè mí lórúkọ mọ́. Kì í ṣe pé bí àwọn máa mú wọn tí wọ́n bá pè mí lórúkọ, orúkọ ọmọ mi náà fi ń pè mí, torí wọ́n rò pé wọ́n believe pé mi náà ti di ìyáálé ilé ara mi. Kì í dẹ́ ṣe pé bí ẹnì kankan máa mú wọn, àwọn náà bí mi. Ilá òun gajò onírè lọ. Bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá ẹ̀ bìkítà, ẹ̀ ní manners, ẹ̀ kílẹ̀. Ọlọ́run ló mọ bẹ́ẹ̀ ṣe kọ́ mọ. Nígbà tó ọmọ bá wà lábẹ́ yín from 19, ẹ ti máa detach ara yín from him. Kò mí pé ẹ ní kọ, ṣùgbọ́n ẹ ní jẹ́ ilẹ̀ máa control life ẹ̀. Ìmí àní account ẹ̀mí ni màmá bẹ́ẹ̀ máa ràn ẹ o. A tún expect pé lẹ́yìn tó bá marry tán, kó tún fi account ẹ̀ sí abẹ́ ẹ̀. Ó fẹ́ mọ iye tí ọmọ ẹ̀ ọkùnrin ń gbà. Mo rántí gbà tí ọmọ mi lọ ṣiṣẹ́ níbì kan, tí mo wá ní à kí ni mo tiẹ̀ sọ́dọ̀ pé mo béèrè nípa owó tó ń san fún ọmọ mi. Sọ fún mi pé òun ò ní sọ iye owó tó ń san fóun fún mi. Ó lóun kàn fi pé kinní yẹn wà personal fóun. Ó ní, "Mummy, tí bá nídìí ẹni owó," ó fún mi ní káàdì, ó ní kí n gbà, ó ní kí n yọ anything tó, ó ní mo lè kó gbogbo owó tó wà l'account òun. Ó ní but òun feel pé it's personal to him. Ó kọ́ mi lẹ́kọ̀ọ́ ńbẹ̀ yẹn. Ó lóun feel pé it's personal to him láti wípé òun ò mọ bóun ṣe fẹ́ jókòó máa sọ fún mi pé iye báyìí lòun gbà, pé but tí bá nídìí owó, kí n gba káàdì òun, gbogbo owó tó wà nínú account òun, pin number òun rèé, kí n kó gbogbo ẹ̀. Tó bá jẹ́ ìyá mi ni, ó lè bú sẹ́kókó ní à ní èmi tí mo bí ẹ fúnṣù 9. Ó tó dẹ̀ ló sọ. Ẹ máa detach ara yín díẹ̀díẹ̀, torí tẹ́ ẹ bá detach ara yín díẹ̀díẹ̀ láti ìgbà tó ti wà ní èjì yẹn, tó bá ti marry, wàhálà lẹ máa jẹ́ fún àwọn ìyàwó ọmọ yín. Ẹ máa lọ jẹ́ orogún fáwọn ìyàwó ọmọ ni. Ẹ máa lọ sílé wọn lọ máa sóúnjẹ fọ́mọ yín. Ẹ lọ máa tójú bọlé ẹran núrú, ẹran iléyá. Kí ló ṣe yín, ẹ̀yin ìyá àjàràbùkà? Àwọn ọmọ yín ọkùnrin ò kí ń ṣe ọkọ yín, ọmọ yín ni wọ́n, ọmọ yín ni wọ́n. Ó dẹ̀ nígbà tó máa fi jẹ́ ọmọ lọ́wọ́ yín, wọn ò dẹ̀ kí ń ṣe ẹrú yín. Ẹ lọ kọ́ bọ́ ṣe ń drive, ẹ lọ gba driver, ẹ gba dry cleaner, ẹ gbọ́ ọmọ ọ̀dọ̀. Wọn kì í ṣe ọmọ ọ̀dọ̀. In tó bá lè ṣe fún yín nígbà tó ń wà ń sàkání yín, tí wọ́n bá ti ṣe fún yín, wọn ò jẹ́ yín ní pé kó máa drive yín kiri mọ́. Tó bá ti marry, tó bá ti bímọ, wọn tó bá dẹ̀ ti bímọ, wọ́n máa tọ́jú yín ni. Ẹ lè jẹ́ priority, àwọn ọmọ wọn máa jẹ́ priority. Kí n tó ṣe nǹkan fún ìyá mi sì máa ṣe fáwọn ọmọ mi, èmi tí mo tiẹ̀ jóbìnrin. Àwọn ọmọ wọn máa jẹ́ priority, ìyàwó wọn máa jẹ́ priority, but kò wá mí wípé wọn ò ní tọ́jú yín. Ẹ̀yin náà, ẹ respect ara yín kí ìyàwó ọmọ lè respect yín. Ṣùgbọ́n gbà tẹ́ bá ti ń fi ojú pé èmi ni mo dákó fún ní kékeré, èmi ni mo tọ́, ọ̀dọ̀ mi ló gbé, ẹ̀ ń fojú ìgbà tẹ́ ẹ̀ ń pè pé kó wá máa drive yín káàkiri, ẹ sì ń fojú yẹn, ẹ sì ń fojú yẹn wò ó. Ẹ ń fojú ìgbà tẹ́ ẹ̀ ń pè kó wá sáré lọ bá yín as errand boy, ẹ ń fojú yẹn wò ó. Tọmọ bá ti marry, ẹ fún ní ọ̀wọ́ tiẹ̀. Tẹ́ bá wá fi ara yín ṣẹlẹ́yà, tọmọ kan bá treat yín bí ò ṣe yẹ kó treat yín, ẹ má wàá kọra mọ́ ìyàwó, ẹ má bá ìyàwó àwọn ọmọ yín ṣorogún. Ẹ má rò wípé ìyàwó ọmọ yín ló ń kọ yín. Ẹ̀yin gan ẹ níwà re. Ẹ má fojú ọmọdé máa wo àwọn ọmọ yín ọkùnrin tó bá ti marry. Àwọn náà ti di bàbá, wọ́n ti bàlágà. Tó bá ti ń dóyàn lóyún, ìjọ́ tó ọmọ ẹ bá ti di pé ó ti rí condom lọ́wọ́ ẹ̀, máa detach ara ẹ̀, kó mọ̀ pé ó ti ń di ọkùnrin. Tó bá ti pé age kan, 19, ó ti ń di ọkùnrin. Gbogbo nǹkan lẹ fẹ́ tojú bọ̀ títí títí tó fi kúrò nínú ilé yín. Gbogbo nǹkan wọn lẹ fẹ́ mọ̀. Àwa mọ̀ yín lára ń gbọ̀n bá marry, ẹ ní fìyàwó wọn lọ́kàn balẹ̀. Wọn kì í ṣe ọkọ yín, ọmọ yín ni wọ́n. Wọ́n bá dẹ̀ ti kúrò lọ́dọ̀ yín, gbogbo nǹkan power tẹ ní lórí wọn, wá drive mi lọ sí Ọjọ́ta, wá drive mi lọ sí Kétu, wá lọ bá mi ra nǹkan wá, ó ti dópin.
Ẹ get ẹ into score yín, ó ti dópin. Ẹ máa máa regard wọn, wọ́n dẹ̀ máa máa regard yín ni. Tẹ́ ẹ bá fẹ́ kán sọ yín di ìyá ọkọ ìyàkuyà, tẹ́ ẹ bá fẹ́ kí ìyàwó ọmọ kó tẹ́jú yín mọ́lẹ̀ àbí kó rí yín fín, ẹ fira yín sípò ọ̀wọ̀, ẹ fira yín sípò ọ̀wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, kò sí nǹkan tẹ́ lọ ń ṣe nílé àwọn ọmọ yín bọ̀, nítorí pé ẹ ti wà used to pé kẹ́ máa wà pẹ̀lú ọmọ yín ọkùnrin, ẹ ṣàtúnfẹ́ lọ tójú bọ inú ilé wọn, ẹ dẹ̀ ń lọ bẹ̀ lọ dabẹ̀ rú ni. Ìyìn tí ò kàn yín, ẹ máa wọnú. Ẹ mọ̀ pé tẹ́ bá délé ilé àwọn ọmọ yín gan, ẹ gbúdọ̀ kùgbìrì wọ bedroom wọn. Bedroom wọn lẹ máa jókòó, lẹ máa fẹ́ lọ máa sọ̀rọ̀ bá ọmọ yín ọkùnrin sọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ bá ọmọ yín ọkùnrin sọ̀rọ̀ nínú ilé, ẹ máa pè é bọ́ta ni, àfi tó bá fúnra rẹ̀ invite yín wọ bedroom. In fact, ìyá tó bá lálùbáríkà gan, tó bá pọ́n rẹ̀ lé, ìyàwó ọmọ yín ló yẹ ló ní láti máa invite yín wọ bedroom. Kò ń ṣe ọmọ yín lọ́kùnrin ló máa ní kẹ́kọ̀ọ́ wọ bedroom wa. Ẹ ní láti respect ìyàwó ọmọ yín kán lè respect ẹ̀yin náà. Ẹ má dẹ̀ máa bá wọn ṣorogún. Ẹ mójú kúrò lára àwọn ọmọ yín ọkùnrin. Wọn kì í ṣe ọkọ yín, ọmọ yín ni wọ́n. Ẹ jẹ́ kó remain bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti bàlágà, tẹ́ bá ti ń dàgbà díẹ̀díẹ̀, ẹ máa detach ara yín kó lè mọ yín lára. Ẹ lọ wá nǹkan tó máa cover àwọn ibi tí ó ti filẹ̀ fún yín, torí kò ní ráyè ẹ̀ mọ́. Òun náà ti lọ gbájúmọ́ yàwó àti àwọn ọmọ ẹ̀. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Ẹ má jẹ́ ó bí yín nú o. Ẹ̀yin ìyá ọkọ, ṣó ti bí yín nú? Ìyá ọkọ lèmi náà lọ́jọ́ iwájú o. So èmi náà dẹ̀ ń kọ́gbọ́n, èmi náà dẹ̀ ti kọ́gbọ́n. Èmi ò tiẹ̀ ní ṣe pẹ̀lú ìyàwó ọmọ mi náà. Ẹ̀bọ̀ ẹ má, èyí tí ò bá gbọ́, tẹ́ ẹ bá fẹ́ jẹ ìyá ọkọ ẹlẹ́yà tí wọ́n máa fi gbágbá lórí tí ọmọ yín bá jáde, ẹ fira yín sípò ọ̀wọ̀, ẹ̀yin ìyá ọkọ. Èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ relationship, shabarikolo.com. Alubarika Apartment, number 15, Baálẹ̀ Ṣekoni Street, Ajao Estate, Lagos. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń lọlé fún summer, ẹ lọ ẹ kọ̀ sí wọn. 24 hours light, security, gym, swimming pool àti parking space, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Nọ́mbà wọn ni 09025252461, 090252425252461. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit náà. Ẹ pè mí lórí ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Ire o, ẹ káàárọ̀.